Jáde o, ó ti jáde. Orin tí a kọ pẹ̀lú ìmísí àtètò Lódùmarè láti ẹnu Deaconess Deborah Meya tí gbogbo èèyàn ń pè ní Àrí Ìró Àlá. Èyí tí a pè àkórí rẹ̀ ní Praise unto our God. Ìyẹn orin ìyìn sí Ọlọ́run. Ọjọ́ 18 oṣù tá a wà yìí, ìyẹn September 18, la máa kó jáde bí ọmọ tuntun. Ìwọ náà wá síbẹ̀ kájọ yin Olúwa lógo. Nínú òfìlélẹ̀ orin tuntun yìí tá a pè ní Praise unto our God. Ayẹyẹ ọjọ́ bí àti ìfilọ́lẹ̀ àwo orin tuntun la ó máa ṣe lọ́jọ́ náà. Agogo 10 òwúrọ̀ la máa bẹ̀rẹ̀. Agogo 1 ọ̀sán ní ìfilọ́lẹ̀ orin yìí á máa bẹ̀rẹ̀. Òkè àtàgán láti ṣe lọ́nà tá ó sì. RCCG Victory Parish, opposite Federal Housing Estate, Òkè Àtà, Abẹ́òkúta. Rípò wà ń bẹ̀ kájọ gbólúwaga. Kájọ múṣẹ́ ìránṣẹ́ yìí gbòòrò. Praise unto our God. Orin látẹnu Mẹ̀yà Bùsáyọ̀ Ọmọbọ́láńlé aka Àrí Ìró Àlá. Fún ìbéèrè tàbí àlàyé, pè wọ́n sórí nọ́mbà yìí: 08035589703. Lẹ́ẹ̀kan sí, 08035589703. RCCG Victory Parish, Òkè Àtà. Àjọ máa wà ń bẹ̀ lọ́jọ́ náà ni.